Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ tó pọ̀ bí yanrìn. Jésù ó máa ṣe wo gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Bàbá, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o, ọba. Bàbá mi o, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o.
Mo fẹ́
Ìwọ ni mo fẹ́ rí o,
ọba ògo.
Alágbára o, ìwọ ni mo fẹ́ rí. Jésù, fẹ́ rí o, fẹ́ rí. Bàbá, ìwọ ni mo fẹ́ rí o,
ọba ògo.
Ọlọ́run o, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o.
Mo fẹ́
Ìwọ ni mo fẹ́ rí
o, ọba ògo.
Bàbá, ìwọ ni mo fẹ́ rí. Jésù, fẹ́ rí o, fẹ́ rí.
Mo fẹ́
Ìwọ ni mo fẹ́ rí o,
ọba ògo.
Bàbá mi o, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o. Alágbára o, ìwọ ni mo fẹ́. Jésù, fẹ́ rí o, fẹ́. Ṣí ọkàn rẹ payá. Ìwọ ni mo fẹ́ rí o. Ẹni tó tóbi jù o, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o. Alágbára o, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o, ọba o. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Orí kò bẹ̀ sísọ bẹ́ẹ̀. Bàbá mi o, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Bàbá, ìwọ ni mo fẹ́ rí o, ọba. Alágbára o, ìwọ ni mo fẹ́. Mo ní kó ṣí ọkàn rẹ payá. Alágbára o, ìwọ ni mo fẹ́ rí o. Lórúkọ Jésù bàbá, ìwọ ni mo fẹ́ rí o. Alágbára gíga o, ìwọ ni mo fẹ́ rí o. Alágbára o, ìwọ ni mo fẹ́ rí o. Lórúkọ Jésù, ìwọ ni mo fẹ́ rí o. Mo ní kó ṣí ọkàn rẹ payá. Jésù, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Bá ṣe ń kọrin gbogbo ohun yẹn ni pé ẹ jìjàkadì, èmi ó sì fún yín ní ìṣẹ́gun. Mo fẹ́ kó bá ohunkóhun tó ń yọ ọ́ lẹ́nu wí lónìí. Mo fẹ́ kó Olúwa ní ká jìjàkadì pẹ̀lú rẹ̀ pé ṣùgbọ́n òun ó fún wa ní ìṣẹ́gun. Ohunkóhun tó bá ti ń dààmú rẹ̀, ohun tó mọ̀ nínú ayé rẹ̀ lónìí tó ọ̀pọ̀ òfẹ́, mo fẹ́ kó jìjàkadì bí Jacob ṣe jìjàkadì. Ètò ni pé èmi ò ní jẹ́ kó lọ o, àbí tí ọ̀rọ̀ mi bá ní ìyanjú sẹ́. Ó wá ní òun ó fún ọ ní ìṣẹ́gun. Ẹni tí ẹni kó wá sí ọkàn rẹ payá sí Ọlọ́run, tí ẹni pé kó wá sí ọkàn rẹ láti rí gbà lónìí, ó gbàdúrà sí Ọlọ́run, mo tọ̀ ọ́ wá. Ọlọ́run, mo gbé ọ̀rọ̀ mi tọ̀ ọ́ wá. Ọlọ́run, mo wá síwájú rẹ lónìí. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú. Ọ̀rọ̀ mi kò ní àṣeyọrí. Gbogbo ogun ẹtì, gbogbo ìdádúró ní orúkọ Jésù, gbogbo ìdábùú, gbogbo ogun tó dì mí lọ́wọ́ mú, gbogbo tí ò jẹ́ kí n rọ́nà lọ, gbogbo tó dí ọ̀nà mọ́ mi ní orúkọ Jésù. Olúwa ṣe lónìí. Ọlọ́run, mo tọ̀ wá, ìṣẹ́gun wọlé wá o. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo ní kí ìṣẹ́gun Ìṣẹ́gun Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Gbàdúrà kí ìṣẹ́gun kó wọlé wá sí gbogbo ọ̀nà rẹ lónìí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá gbàdúrà, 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 gbàdúrà. Máyà káìlì bàṣáìdà. Gbàdúrà pọ̀ tọ̀ Ọlọ́run wá lónìí. Olúwa mo tọ̀ wá, Olúwa mo tọ̀ wá, Olúwa mo tọ̀ wá, Olúwa mo tọ̀ wá, Olúwa mo tọ̀ wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó gbàdúrà gbogbo ogun tí mo sá fún tí ò dẹ̀yìn, gbogbo ogun alẹ́ ni máa ń dẹ̀yìn, gbogbo ogun alẹ́ ni kiri. Ọ̀pọ̀lọpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, ṣùgbọ́n ohun tó ń bá kò filẹ̀ o. Ó gbàdúrà lónìí, Ọlọ́run ọ̀run o, gbogbo ogun alẹ́ ni máa ń dẹ̀yìn, gbogbo ènìyàn, gbogbo ogun ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run finá sí lónìí. Olúwa finá sí ogun ayé mi. Ogun ayé mi kò ṣẹ́, ogun ayé mi kò wọlẹ̀, ó yá kó wọlẹ̀. Ogun ayé mi kò ṣẹ́, ogun ayé mi kò wọlẹ̀. Gbogbo alẹ́ ni má dẹ̀yìn ní orúkọ Jésù. Gbogbo tó nù ò ní padà, gbogbo tí mo gbàwẹ̀ sí, gbogbo tí mo gbàdúrà sí, ìtọ́lọ́wọ́ ò ní padà ní orúkọ Jésù. Ọlọ́run lórúkọ Jésù. Màsẹ́kà labradada mazuta lebraya. Gbàdúrà kí ogun náà kó wọlẹ̀ lónìí. Ní orúkọ Jésù. Màsíkà pèrètèlẹ́gàbò. Mo ní kó gbàdúrà ogun rẹ kó ṣẹ́ lónìí. Gbogbo tó ń dá ọwọ́ mi dúró láti má ṣe rere ní orúkọ Jésù. Gbogbo tí ò fẹ́ kí n gòkè, gbogbo alẹ́ ni má dẹ̀yìn, gbogbo tó fún orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ fún ètí ò fi ọ́ sílẹ̀. Màsídà kúlà káìdà bàkáìdà. Lórúkọ Jésù, ó yá ogun náà kó ṣẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n ní tí Ọlọ́run bá ti ṣẹ́gun fún ènìyàn láyé, ènìyàn yóò wọnú ìṣerere lọ. Ohun tó fẹ́, ohun tó ń béèrè fún, ìdí tó fi gbà ni pé nǹkan kan ń di lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ fi ire fún ènìyàn. Ó wu Ọlọ́run láti dá ọ lọ́lá. Ó wu Ọlọ́run. Ọlọ́run ò fẹ́ ọ fún ìyà. Ọlọ́run ò dá ènìyàn fún ìyà. Ó wu Ọlọ́run, ó wù nínú ọkàn rẹ̀ láti bùkún fún ọ. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró.
Kágbára wọlé, agbára Ọlọ́run dúró, hallelujah.
Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah.
lórúkọ Jésù. O ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀ lórí ayé wa.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
Hallelujah. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah.
Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu lórúkọ Jésù.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah.
Masaidi bakayaba. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
O ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
Hallelujah. Ilẹ̀ lanu lórúkọ Jésù.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
Agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbógun mi kò ṣẹ́ o lórúkọ Jésù.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
O ilẹ̀ lanu.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
Màsáìdà bàkúta nàbàyè lórúkọ Jésù. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀,
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀,
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀ pátápátá lórúkọ Jésù.
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah. Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
Hallelujah. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀,
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀,
Ilẹ̀ lanu, kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró, hallelujah.
hallelujah. Ẹ mo tún gbọ́ ohùn yẹn Lẹ́ẹ̀kan ṣiṣẹ́, ó fẹ́ kó o jìjàkadì, ó lóun ó fún ọ ní ìṣẹ́gun. Mi mọ ohun tó ti ń bá ọ, tó ti ń bá ayé rẹ jà. Ó ní kó o bá jà, ó lóun ó fún ọ ní ìṣẹ́gun. Ó gbàdúrà, gbogbo ogun ènìyàn, gbogbo ogun tó dó tì mí, gbogbo ogun tí ò jẹ́ ìrànlọ́lọ́, gbogbo ogun tí ò jẹ́ rí gbà, gbogbo ogun tó ń dọ̀nà mi rú, àní ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ wọlé lọ, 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 ó yẹ wọlé lọ. Ogun ìdílé, ogun tí ò fẹ́ kó kọjá, ogun tí ò fẹ́ kí orí rẹ kó tókè. Ìyá Masaida kúlàkàrà, Ọlọ́run ṣẹ́ ogun náà lónìí ní orúkọ Jésù. Gbogbo ogun àfiniṣẹ́rú láyé ní orúkọ Jésù. Gbogbo ogun amọ́wọ́ ẹni dání ní orúkọ Jésù. Ó yá ṣẹ́ lónìí o, ó yá ṣẹ́ lónìí o, ó yá ṣẹ́ lónìí o, ó yá ṣẹ́ lónìí o. Gbàdúrà kí ogun rẹ kó ṣẹ́. Olúwa ṣẹ́ ogun mi, Olúwa ṣẹ́ ogun mi, Olúwa ṣẹ́ ogun mi. Mo ní kó gbàdúrà, mo ní kó gbàdúrà, mo ní kí Ọlọ́run kó ṣẹ́ ogun rẹ ní orúkọ Jésù. Ó bàbá, ṣẹ́ ogun fún mi lónìí, bàbá ṣẹ́ ogun mi lónìí. Mo ní kó gbàdúrà, mo ní kó ṣẹ́ ogun mi. Ah, masaida kula kaida, Olúwa ṣẹ́ ogun mi. Ah, masaida kataya masototo legaba masekatalia. Gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mo fẹ́ kó bàrà ayé fẹ́ fara ayé kọ̀ gbére ayé mi jáde. Ẹni tó ń rí ògo rẹ̀ mọ́lẹ̀, mo fẹ́ kó gbàdúrà yìí o. Ohun tí mo fẹ́ bàrà ayé fẹ́ fara ayé kọ̀ gbére ayé mi jáde. Bàrà ayé fẹ́ fara ayé kọ̀ mi gbọ́. Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde. Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀
gbére ayé mi jáde.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde bàbá.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde.
Mo ní bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbé mi jáde.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde.
Gbére ayé mi jáde o, gbére ayé mi jáde bàbá.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde.
Ó bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbogbo ayé mi jáde.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde.
Ó yá gbére ayé mi jáde.
Gbére ayé mi jáde.
Bàbá gbére ayé mi jáde.
Gbére ayé mi jáde.
Lórúkọ Jésù ògo jáde.
Gbére ayé mi jáde.
Ẹwà jáde, ìbùkún jáde.
Gbére ayé mi jáde.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde. Gbére ayé mi jáde. Ó ní mi gbọ́. Gbére ayé mi jáde. Lórúkọ Jésù ògo jáde.
Gbére ayé mi jáde.
Ẹwà jáde, ìbùkún jáde.
Gbére ayé mi jáde.
Ó yá jáde kíákíá.
Gbére ayé mi jáde.
Ó ní jáde kíákíá.
Gbére ayé mi jáde.
Bàrà ayé fẹ́ bàrà ayé kọ̀ gbére ayé mi jáde. Ó yá gbé ayé mi jáde.
Gbére ayé mi jáde.
Gbé ayé mi jáde.
Gbére ayé mi jáde.
Lórúkọ Jésù ògo jáde. Lórúkọ Jésù ògo jáde.
Gbére ayé mi jáde.
Ògo jáde, ògo jáde, ògo jáde. Báyé fẹ́ báyé kọ̀ gbé ayé mi jáde. Báyé fẹ́ báyé kọ̀ gbé Ó yá gbé ayé mi jáde.
ayé mi jáde. Gbére ayé mi jáde.
Ó yá gbé ayé mi jáde.
Gbére ayé mi jáde.
Gbé ayé mi jáde. Ó ní kó gbàdúrà gbé ayé mi jáde.
Gbére ayé mi jáde.
Gbé ayé mi jáde.
Gbére ayé mi jáde.
Ó yá gbé ayé mi jáde.
Gbére ayé mi jáde.
Lórúkọ Jésù ògo jáde. Ó yá lórúkọ Jésù ẹwà jáde. Ayé fẹ́ bára ayé kọ̀ gbé ayé mi jáde. Ayé fẹ́ bára ayé kọ̀ gbé ayé mi jáde. Ayé fẹ́ bára ayé kọ̀ gbé ayé mi jáde. Ogo kú jáde, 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 kú jáde. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Báráyé fẹ́ báráyé kọ̀, gbé ayé mi jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, gbé Báráyé fẹ́ báráyé kọ̀, gbé Báráyé fẹ́ báráyé kọ̀.
ayé mi jáde. ayé mi jáde. Gbé ayé mi jáde.
Báráyé fẹ́ báráyé kọ̀.
Gbé ayé mi jáde.
Báráyé fẹ́ báráyé kọ̀.
Gbé ayé mi jáde.
Lórúkọ Jésù, ògo jáde sẹ́. Lórúkọ Jésù, ògo jáde. Báráyé fẹ́ báráyé kọ̀. Bóyá báráyé fẹ́ báráyé kọ̀. Báyìí bá sọ báráyé fẹ́ báráyé kọ̀. Báyìí báráyé fẹ́ báráyé kọ̀. Lórúkọ Jésù, ògo jáde.
Báráyé fẹ́ báráyé kọ̀, gbé ayé mi jáde.
Báráyé fẹ́ báráyé kọ̀, gbé ayé mi jáde. Ó gbàdúrà, gbogbo ọwọ́ tó dí ògo ayé mi. Bá a ṣe ń kọrin yẹn, mo rí ọwọ́ yẹn. Ó gbàdúrà, gbogbo ọwọ́ tó dí ògo ayé mi. Ó yẹ kó ojú ipò tó yẹ tó wà lọ, àbí tó ò bá mọ̀ bẹ́ẹ̀. Mo sọ fún ọ lónìí, bó yẹ kó ojú bí tó wà lọ. Ó sọ fún Jésù, gbogbo àwọn tó dí ògo mi, gbogbo àwọn tó dí ògo àwọn ọmọ mi, gbogbo àwọn tó dí ògo iṣẹ́ mi, gbogbo àwọn tó dí ògo ìrìn àjò mi, tó wá sọ mi di aláìmọ̀ṣẹ́ láyé. Àì masaida kúlàkàyà, gbogbo àwọn tó dí ògo mi tó sọ mi di èrò ẹ̀yìn. Ní orúkọ Jésù, Olúwa mú ọwọ́ náà kúrò. Bí ògo mi jáde, ògo mi jáde o, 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 ògo mi jáde o. Mo ní kó gbàdúrà, ògo ayé rẹ kó jáde, ògo àwọn ọmọ rẹ kó jáde, ògo jògo lọ. Yé masaida kaida kaida àtàtàtà. Olúwa gbé ògo mi jáde, mú ọwọ́ ibi kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run fi ògo hàn Jósẹ́fù, ṣùgbọ́n wọ́n ta ògo náà sóko ẹrú láyé. Bẹ́ẹ̀ ni Jósẹ́fù, Ọlọ́run fi ògo hàn án. Èèyàn ńlá ni ọ́, àwọn ẹbí rẹ yóò tẹríba fún ọ, ṣùgbọ́n wọ́n rọ ògo rẹ̀ sóko ẹrú. Níbi tá a tì mọ́ láyé, níbi tá a tì mọ́ nínú wọlé tá a tì mọ́ ní Ọlọ́run ti rántí rẹ̀ láti gbé jáde. Ó sọ fún Jésù, ibi tá a ti ògo ayé mi mọ́, ibi tá a tì mí mọ́, tí ọ̀pọ̀lọpọ̀ kò mọ ohun tó ń ṣẹlẹ̀ nú ẹ̀mí. Oúnjẹ tí Ọlọ́run bá ti ṣí ọ lójú láti mọ ohun tó ń ṣẹlẹ̀ nú ayé rẹ̀, ó mọ bó ṣe gbàdúrà, ojú bó ṣe ń wòye lọ. Àìdàkúlà káìdà, mo mọ̀ bẹ́ẹ̀ ni ojú bá a ṣe máa ń wo nǹkan lọ. Tí Ọlọ́run bá ṣí ojú ẹ̀mí wọn láti mọ ipò tá a wà, a ó gbàdúrà, a ó képe Ọlọ́run. Ó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí, àníbi tá a tì mí mọ́, ọba tó yọ Jósẹ́fù jáde, ó kàn mí yọ mí jáde. Nato brakapaida bakaida lebragodo sekele bagaba mazuta lababa. Ọlọ́run ó ti tọ́, ti tọ́ gẹ́. Olúwa fà mí jáde, Olúwa fògo mi jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá gbàdúrà, kọ́dọ̀ kó fò ògo rẹ jáde, ògo mi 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 jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo tún gbọ́ ohùn yẹn, mi mọ̀, ó ní ẹ jìjàkadì. Mo fẹ́ ká jìjàkadì lónìí. Mo ṣe ń gbọ́, ó ti dẹ̀ mẹ́ta tí mo gbọ́ báyìí o, pé ẹ jìjàkadì, pé mi ò fún yín ní ìṣẹ́gun. Ó sọ fún Jésù, mi tọrọ máa ní kó jà, ẹ fẹ́ kó múra nìyẹn, pé kó sọ ohun tó ń ṣe ọ́ fún mi, èmi ò sì fún ọ ní ìṣẹ́gun. Èmi ò fún ọ ní ìṣẹ́gun. Wá ti mọ ohun tó ń ṣe ọ́, èmi mọ ohun tó ń ṣe mí o. Ìwọ náà mọ ohun tó ń ṣe ọ́, ohun tó fẹ́ràn ní ayé rẹ̀. Òun ló máa sọ fún Ọlọ́run pé ogun ìjó ń ṣẹ́, kíní ìjó wọlẹ̀, kíní yóò gbúdọ̀ bá mi jáde látòní lọ lórúkọ Jésù. Ọlọ́run gbé ogun mi mì. Ó sọ fún Jésù, àníṣe àníṣe Ọlọ́run, gbogbo ohun tó ń yọ mí lẹ́nu ní orúkọ Jésù, màsótòtò lákàtà yàgàbà, ní orúkọ Jésù, Olúwa fún ní ìṣẹ́gun lórí rẹ̀, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣohun tó ló ṣe Nínú ayé mi bàbá o, jẹ́ káyáre máa pé wọ́n ní Ọlọ́run bàbá. Ṣohun tó ló ṣe nínú ayé mi bàbá o, kẹ́bí lè máa pé wọ́n ní Ọlọ́run. Ṣohun tó ló ṣe nínú ayé mi bàbá o, jẹ́ káráyé máa
Nínú ayé mi bàbá o, jẹ́
káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Ṣolóhun ló ṣe nínú ayé mi bàbá o, káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run bàbá. Ṣolóhun ló ṣe nínú ayé mi bàbá o, káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Ṣolóhun ló ṣe nínú ilé mi bàbá o, kẹ́bí lè máa pé wọ́n ní Ọlọ́run.
Ṣohun tó ló ṣe nínú ayé mi bàbá o,
Káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Ó ṣòtó ló ṣe nínú ilé mi bàbá o, bàbá, káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Ó yá.
Ṣohun tó ló ṣe nínú ayé mi bàbá o, káráyé lè mọ̀ pé wọ́n ní Ọlọ́run.
Rẹ́pàkúṣe tẹ̀lé bàgàbà. Ó ṣòtó ló ṣe nínú ilé mi bàbá, káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run bàbá.
Ṣohun tó ló ṣe
Nínú ayé mi bàbá o, káráyé lè mọ̀ pé wọ́n ní Ọlọ́run. Kíákíá. Ṣòtó ló ṣe nínú ilé mi bàbá sẹ́, kẹ́bí lè máa pé wọ́n ní Ọlọ́run.
Ṣohun tó ló ṣe
Nínú ilé mi bàbá o, káráyé lè mọ̀
pé wọ́n ní Ọlọ́run.
Bóyá káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run láyé mi. Káráyé lè mọ̀
Pé wọ́n ní Ọlọ́run.
lórí ọmọ rẹ. Káráyé lè máa pé wọ́n ní lórí ìrìn àjò rẹ.
Ọlọ́run. Káráyé lè mọ̀ ní Ọlọ́run.
Mo ní kò wí bẹ́ẹ̀. Bóyá lórúkọ Jésù pé wọ́n ní Ọlọ́run.
Káráyé lè mọ̀
Káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Bóyá káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Bóyá káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Kíákíá káráyé lè máa pé ọwọ́ rẹ dà. Káráyé lè máa pé kò tí ì pẹ́jù. Káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Bóyá káráyé lè máa pé Olúwa dìde. Káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Mo ní kíákíá pé wọ́n ní Ọlọ́run. Káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Káráyé lè máa pé wọ́n ní Ọlọ́run. Káráyé lè lórí iṣẹ́ mi gbogbo. Káráyé lè máa pé ó yá kíákíá bàbá pé wọ́n ní Ọlọ́run. Ọwọ́ rẹ̀ dà pé wọ́n ní Ọlọ́run. Káráyé lè máa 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 pé wọ́n ní Ọlọ́run. Ó yá pé wọ́n ní Ọlọ́run. Ó sọ fún Jésù, Olúwa ṣe bí ọba nínú ayé mi. Ó ti tó gẹ́ o. Mo fẹ́ kó mọ̀ pé sóhun tó gbé wá tọ́ Ọlọ́run tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run yóò mú ohun tí even though Ọlọ́run yóò kọjá òfin láti dá ọ lọ́lá pé wọn kì í ṣe bẹ́ẹ̀ mọ́. Òfin orílẹ̀-èdè ní pé kó má ṣe bẹ́ẹ̀, tàbí òfin iṣẹ́ rẹ ní pé kó má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ó mú ọ kọjá, yóò wá gbére. Ó sọ fún Jésù, àná ohun tó ṣe tó sọ pé ó ṣe inú ayé mi bẹ̀rẹ̀ sí ṣe. Ó nínú ọdún yìí wọ́n ń ṣe rere sẹ́ni. Ó nínú ọdún yìí wọ́n ń rọ́nà àbáyọ ni. Ó ní pé ìwọ Ọlọ́run ó bùkún mi tọmọtọmọ ni. Ó ní pé àwọn ọmọ mi ó dàbí igi ólífì èyí tí wọ́n máa mú èso rẹ̀ wọ́n jáde ní àkókò tí wọn ò ní rẹ̀ dànù. Ó gbàdúrà, Ọlọ́run ṣe ohun tó sọ pé ó ṣe inú ayé mi.
Ọlọ́run ṣe ohun tó sọ pé ó ṣe nínú ilé mi, lórí àwọn ẹbí mi gbogbo. Olúwa bẹ̀rẹ̀, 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 Olúwa bẹ̀rẹ̀. Gbàdúrà kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀ ní orúkọ Jésù. Mo ní ìwọ Ọlọ́run bẹ̀rẹ̀ nínú ayé mi lónìí. Mo ní ìwọ Ọlọ́run bẹ̀rẹ̀ nínú ayé mi lónìí. Ah, Masaida kula kaida. Bẹ̀rẹ̀ nínú ayé mi. Ọlọ́run bẹ̀rẹ̀, Ọlọ́run bẹ̀rẹ̀, Ọlọ́run bẹ̀rẹ̀, Ọlọ́run bẹ̀rẹ̀. Àgbọ̀ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi mọ ìdí tí kíní fi ń wá. Mo fẹ́ kó bóyá ohun kan ló mọ̀ nú ayé rẹ tó ń ṣẹlẹ̀ nú ayé rẹ. Bóyá ohun kan ló mọ̀ tó yẹ pé ohun tí mo mọ̀ pé nǹkan yìí mi fẹ́. Mo fẹ́ kó mi mọ bí kíní bí ohun tọ́lọ́run fẹ́ ká gbà ládùúgbà rèé. Olúwa, mo bá ogun ìwé, mo bá ọjà lónìí. Dáfídì ní pé mo wá lé orúkọ Ọlọ́run pẹ̀lú ẹ. Ó rí Gòláyátì tó dúró. Ó ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì mo tọ̀ wá. Gòláyátì mọ̀ ṣubú. Mi mọ́ tó jẹ́ Gòláyátì ayé rẹ̀. Ìwọ Gòláyátì mi lónìí, ètí ń ṣe àṣetì. Ìwọ Gòláyátì ayé mi lónìí, ètí ń ṣe àrọ́mọbí. Ìwọ Gòláyátì ayé mi lónìí, ètí ọ̀rọ̀ náà báyọ̀. Mo tọ̀ wá ní orúkọ Jésù. Ó yá, mo bá jìjàkadì lónìí. Ó yá, wọlé lọ. Ó yá, wọlé lọ. Ó yá, wọlé lọ. Ó yá, wọlé lọ. Ayi masaida kata lababa. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ó yá, kó wọlé. Ogun àìní kó wọlé. Lẹ́pàtọ́ bragadagaba. Màṣẹ́ta libragade. Ó yá, wọlé lọ, wọlé, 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 wọlé. Gbàdúrà kó wọlé. Mo ní kó wọlé sẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbógun ayé mi wí o. Gbógun ayé mi wí o. Mo ní gbógun ayé mi wí o sá. Gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó gbógun wí. Gbógun ayé mi wí o bàbá. Gbógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó gbógun wí. Gbógun ayé mi wí o bàbá. Gbógun ayé mi wí o. Gbógun ayé mi wí. Ọlọ́run sọ fún ìjì.
Gbógun ayé mi
Ó ní ìwọ ìjì dákẹ́jẹ́.
Gbógun ayé mi wí o.
Ìjì dákẹ́ o. Ọlọ́run tó tó gbógun wí. Gbógun ayé mi wí o bàbá. Gbógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó gbógun wí. Gbógun ayé mi wí o bàbá. Gbógun ayé mi wí o. Àdúrà ló gbà. Ayé mi wí o. Gbógun ayé mi wí o. Gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó gbógun wí. Gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó gbógun wí sẹ́.
Gbógun ayé mi wí o.
Bàbá ẹlẹ́dàá mi tó tó gbógun wí sẹ́ o.
Gbógun ayé mi wí o.
Rẹ́pàtàtàtàyà. Ọlọ́run tó tó gbógun wí o.
Gbógun ayé mi wí o.
Mi gbọ́. Bàbá Ọlọ́run tó tó gbógun wí sẹ́.
Gbógun ayé mi wí o.
Yẹ. Ọlọ́run tó tó gbógun wí sẹ́ o.
Gbógun ayé mi wí o.
Ogun àṣetì wọ́n ní kò wọlẹ̀ lórúkọ Jésù.
Gbógun ayé mi wí o.
Ẹ̀rọ ọmọ bí mo ní kò sálọ àìṣeré, mo ní kò fàyè wá sílẹ̀.
Gbógun ayé mi wí o.
Àdàdàbà sọ́tà ní bùràkàdàkàdàkàdàkàdà.
Àìríná àgbà tó wà lébà. Gbógun ayé mi wí o.
Lórúkọ Jésù.
Gbógun ayé mi wí o.
Lórúkọ Jésù.
Gbógun ayé mi wí o.
Lórúkọ Jésù.
Gbógun ayé mi wí o.
Mo lórúkọ Jésù, ogun wọlẹ̀ lọ lórúkọ Jésù, gbiná sọnù.
Gbógun ayé mi wí o.
Ogun wọlẹ̀ lọ, ogun gbiná sọnù lórúkọ Jésù.
Àríná lébà.
Bàbá mímọ́.
Gbógun ayé mi wí
Ogun mo ní kó wọlẹ̀, ogun àṣetì, ogun àlénimádẹ́yìn.
Olúwa gbógun ayé mi wí o.
Bàbá mo ní kó wọlẹ̀ lórúkọ Jésù.
Jésù gbógun ayé mi wí o.
Mo ní Ọlọ́run tó tó gbógun iṣẹ́.
Lórúkọ gbógun ayé mi wí o.
Mo ní Ọlọ́run tó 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 gbógun gbógun ayé mi wí o.
Olúwa
Mo fẹ́ kéèyàn kó gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ní òun lọ sílùú òyìnbó, òun lọ sílùú Amẹ́ríkà. Ṣùgbọ́n ibi tí Sátánì fi bẹ̀ tó fi òun sí lóòótọ́ wà ń lo òyìnbó lóòótọ́, ṣùgbọ́n oko ìlú òyìnbó ló wà. Ó gbàdúrà mẹ́kọ́ bá ṣe ń kọrin yẹn, mo gbóhùn yẹn, ó sọ fún Ọlọ́run, fàmíyọ́ ló kó orílẹ̀-èdè tí mo wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n inú oko ló fi sí, oko ẹrú bẹ̀ ló fi sí. Olúwa fàmíyọ́ lónú oko ẹrú orílẹ̀-èdè Amẹ́ríkà. Kàṣìwọ́ lóòótọ́ o, nígbà tó ṣẹ̀dá orílẹ̀-èdè, gbà tí a dá orílẹ̀-èdè sílẹ̀, àwọn kan wá láti wá kó èrè orílẹ̀-èdè láti wá ṣiṣẹ́, ṣùgbọ́n wọ́n mú àwọn kan lọ sí oko ẹrú. Wọ́n wá lóòótọ́, ṣùgbọ́n wọ́n mú ibi tó fi wọ́n sí oko ẹrú ni. Ó sọ fún Jésù, Olúwa fà mí yọ lóko ẹrú orílẹ̀-èdè yìí, fà àwọn ọmọ mi yọ. Olúwa fà mí yọ ní oko ẹrú orílẹ̀-èdè tí mo wà yìí. Olúwa fà mí yọ níbẹ̀. Olúwa fà mí yọ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ olóòótọ́ olómìnira ó lè rìn, ṣùgbọ́n bí Sátánì fi iṣẹ́ rẹ̀ sí oko ẹrú ni. Ẹrú ò kí ń gbowó, ẹrú ò kí ń kórè. Ṣiṣẹ́ ṣiṣẹ́ là ń fẹ́rú ṣe láyé. Ìyá màkúta líbàgàbà. Ń fẹ́ kó gbàdúrà, Olúwa fà mí yọ lọ́wọ́ oko ẹrú orílẹ̀-èdè yìí. Ibi tí ayé fi ayé mi sí nínú aginjù orílẹ̀-èdè yìí, Olúwa fà ayé mi yọ, fàṣẹ mi yọ, fàrìnàjò mi yọ, fàyè àwọn ọmọ mi yọ. Ó yá gbàdúrà, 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 gbàdúrà. Màsọ́tòtòtò lígàdàbà rẹ́kàpàkùtò lẹ́gàbà màsọ́tòtò lẹ́gàbà rẹ́kàpàtàtàlíà. Ah bàbá, fàmí yọ lọ́wọ́ kó ẹrú léde yìí, fàṣẹ mi yọ, fàwọn ọmọ mi yọ ní orúkọ Jésù, fà ìrìn àjò mi yọ lọ́wọ́ kó ẹrú ní orúkọ Jésù orílẹ̀-èdè yìí, lọ́wọ́ kó ẹrú orílẹ̀-èdè yìí. Olúwa forúkọ mi kúrò ń bẹ̀. Ah lórúkọ Jésù, màá sọ tótó lẹ́gàbà bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó èèyàn kan ó wà bí bẹ́ẹ̀ kó gbàdúrà yẹn ibi inú aginjù orílẹ̀-èdè yìí sẹ́ mo fẹ́ kó fà èmi yọ kó ń bẹ̀sẹ̀. Elédùmarè ń ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè iṣẹ́ mi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè ń ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè ń ò ṣẹ́rú mọ́ o. Bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ́rú mọ́ o. Elédùmarè. Ẹrú orílẹ̀-èdè èmi ò ẹrú lẹ́nu iṣẹ́.
Elédùmarè ṣe
Ó yá o, bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹ́rú mọ́ láyé. Elédùmarè èmi ò ṣẹ́rú mọ́ o. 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 Bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò
ṣẹrú mọ́ o.
bàbá, bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn sẹ́, fún mi lómìíràn, èmi ò ṣẹ́rú mọ́ o. Bàbá, bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn. Jákọ́bù wí bẹ́ẹ̀, ó ní mi ní jẹ́ kó lọ.
Mìíràn èmi ò ṣẹrú mọ́ o.
Ó bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn, kí Kíá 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 kíá. Ooo, mi ò ṣẹrú mọ́ o.
Mi ò ṣẹrú mọ́.
Ẹrú lẹ́nu iṣẹ́, ẹrú lẹ́nu ọ̀rẹ́. Èmi ò ṣẹrú mọ́ o. Ó tó gẹ́. Mo ló tó gẹ́ lórúkọ Jésù. Ogun àṣetì, ogun àmúbọ̀ wọlé lórúkọ Jésù.
Ṣẹrú mọ́ o.
Ó lé mi ò ṣẹrú mọ́ láyé. Ó lórúkọ Jésù. Èmi ò ṣẹ lórúkọ jìjàkadì. Ó lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ wá ìsà yàgàbà kọ́tàlábà. Èmi ò ṣẹrú mọ́ sẹ́. Èmi ò ṣẹrú mọ́ o. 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 Ẹrú ẹbí, èmi ò ṣẹrú mọ́ o. Àkọ́tàlẹ̀, èmi ò ṣẹrú mọ́ o. Ọ̀yà lórúkọ Jésù. Èmi ò ṣẹrú mọ́ o. Èmi ò ṣẹrú mọ́ o. Mo ní mi ìṣẹ́rú mọ́ sẹ́. Ọ̀yà lórúkọ Jésù. Èmi ò ṣẹrú mọ́. Èmi ò ṣẹrú mọ́. Èmi ò ṣẹrú mọ́. Ọ̀yà Masaida Kayiraba. Lakaili bakaili bakaila. Wahili kili bakura kaila. Wakaila kaila wakasaida. Lórúkọ Jésù. Èmi ò ṣẹrú mọ́. Mo ní mi ṣẹrú mọ́. Mo ní mi ṣẹrú mọ́. Mo ní mi ṣẹrú mọ́. Ayé mi ò ṣẹrú mọ́. Iṣẹ́ mi ò ṣẹrú mọ́. Wọ́n dúà lórúkọ Jésù Kristi. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí wo ara rẹ pé o ju báyìí lọ. Téèyàn ò bá kí ń wo ara rẹ pé ah, mo ju eléyìí lọ, Ọlọ́run gangan ò ní ṣe ohunkóhun. Ó ní bẹ́ẹ̀ ṣe sọ létí mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè mú ṣiṣẹ́ fún yín. Tó bá ti ń wo ara rẹ pé ah, mo ju báyìí, mo ju ipò yìí lọ, kò ń sọ̀rọ̀ ìgbéraga. Ọlọ́run, mo ju eléyìí lọ. Ètò tó ní fún ayé mi ju eléyìí lọ. Ètò tó ní fún ayé àwọn ọmọ mi ju eléyìí lọ. Jacob ó wúra rẹ̀, olófi jìjàkadì lọ́jọ́ yẹn o. Àní mo ju eléyìí lọ sẹ́. Ó pè mí ní bàbá orílẹ̀-èdè ló pè mí. Masaida kula kaida. Ó gbàdúrà ká tó gbàdúrà yẹ. Gbogbo ìwọ tí ayé fi ń kan rí ayé mi pa. Ìwọ méjì káwùlà kúta ìdà káìdà. Ṣùgbọ́n ó kọ́ gbàdúrà níṣẹ́. Ọlọ́run, mo ju eléyìí lọ. Ní ipò ẹrú sẹ́, mi ìṣẹ́rú owó mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣẹ́rú owó kó tó rí. Yóò làágùn làágùn. Ó jẹ́ pé Ọlọ́run sọ pé èmi ni Ọlọ́run ẹ̀ra tó fún ní agbára láti ní ìbùkún. Ó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run, mi ìṣẹ́rú mọ́ lórílẹ̀‐èdè yìí. Ipò ẹrú nú ayé mi ó dópin. Ipò ẹrú nú ayé àwọn ọ̀rẹ́ láàrin ẹbí ó dópin. Ní orúkọ Jésù, ọ̀rá mi ìṣẹ́rú mọ́. Ó yẹ dáwọ́ jọ fún. Andola kuta liba gaba wa ila kila asaida la prata liba. Ẹ bá rọ ẹ lọ́ra rẹ sí fún ọ. Iyeke libra gaba bò àbò ní $1 ń bẹ̀ yẹn. Ayi nakula kula sí ìdàkàyà màwúrà kàtà mi ẹ̀ mọ bí ó ṣe ṣe báwo ló ṣe lólèdè yìí, mi mọ bí ó ṣe kọjá mi níwèé ìgbéluwà. Ọlọ́run mi ìṣẹ́rú mà lólèdè ìṣẹ́ gbogbo finisẹ́nu ìṣẹ́rú ní orúkọ Jésù. Andolo sí italiada andola bakutaliara gbogbo ipò ẹrú ayé mi, Ọlọ́run forúkọ mi rẹ̀ parẹ́ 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 gbàdúrà parẹ́ oya gbàdúrà oya ògo jáde oya lórúkọ Jésù. Gbogbo ipò ẹrú rakailabasuda lẹ́bradọ́bẹ̀gàbà ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kó tó gbàdúrà, gbogbo èèyàn tó jókòó lérí ayé mi ní orúkọ Jésù, Olúwa lé wọn dànù. Olúwa ṣí wọn ní ìdí. Òkè ní ọ́, ẹni tó jókòó lérí ayé mi, òkè ní ọ́. Bẹ́ẹ̀ sọ pé tí n bá sọ fún wọn òkè pé kò ṣídìí, ó yóò ṣídìí ni. Andola kútàlíà, ènìyàn tó jókòó lérí ayé mi, èèyàn tí ò fẹ́ kí n rí rẹ̀, Èèyàn tí ò fẹ́ kí n kọjá lọ, pé talẹ̀ náà tí mo mọ̀, mi ì mẹ́ anybody, èmi nìkan náà ni, àmọ́ ẹbí kankan mi ì bẹ́ ó ń tara rẹ jẹ ni o. Ó gbàdúrà ní gbogbo ènìyàn tó jókòó nílé ayé àwọn ọmọ mi tí ò fẹ́ kán ga. Ẹni tó jókòó kò fẹ́ kán ga ni. Ẹni tó bá jókòó lérí ayé ènìyàn kò fẹ́ kẹ́niyẹn kó ga ni. Gbogbo èèyàn tí ò fẹ́ kí n ga láyé, gbogbo èèyàn tí ò fẹ́ kí n pọ̀ sí, gbogbo èèyàn tí ò fẹ́ kí n rí rẹ̀, òkè ní ọ́. Bíbélì sọ pé tí bá sọ fún òun òkè kò ṣídìí lónìí, ìwọ òkè ọ̀yà màsáìdà kútàyà màyàgàbà gọ́dàgàbà ọ̀yà ṣídìí, mo ní kò ṣídìí, mo ní kò ṣídìí. Gbogbo èèyàn tó sọ̀rọ̀ àìdòkè lú ayé rẹ̀ lè tó jókòó lérí ayé rẹ̀ lónìí ní orúkọ Jésù. Màzẹ́tẹ̀tẹ̀tẹ̀lẹ́ bàgàbà mayagadagaba malagadagaba mazekapalia lebrakadaya mazakatalaba mazakabaya mazakaba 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 mazakaba. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá, bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ
ló ní wá, bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe.
Ìwọ ló ní wá, bàbá mo dé o,
Mo dé o,
ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe.
Ìwọ ló ní wá, bàbá
Bàbá mo dé o,
ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe.
Ìwọ ló ní wá bàbá, bàbá mo dé o, iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe bàbá.
Ìwọ ló ní wá.
Ó ní ẹ wá sọ́dọ̀ mi èyí tí ṣiṣẹ́, èyí tá a di ẹrù wúwo lórí, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́, èmi ò fi ìsinmi fún ọkàn yín.
Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ Wá.
Jésù, mo tọ̀rọ̀ rẹ wá, bàbá mo dé o,
Iṣẹ́
àṣẹ mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe sá.
Ìwọ ló ní wá.
Látòní lọ ayé mi kó gba dídára. Ai masọ́tò librakadaya. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní ìwọ́sẹ́. Bàbá mo dé o, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe sá.
Ìwọ ló ní wá.
Ọlọ́run ò gbúdọ̀ kọ̀ ayé mi sílẹ̀.
Bàbá mo dé o,
Tẹ̀mí ò gbúdọ̀ sòrò ṣe fún mi.
Orí mi
Dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní àwa o.
Bàbá.
Bàbá dé o, ayé wa dọ̀wọ́ rẹ, bá mi túnṣe sá. Ó yá lórúkọ Jésù, bá ọ̀rọ̀ rẹ mọ̀ tọ̀ wá, wọ́n wá sídà kápáyàdàbà wọ́n rẹ bá mi. Ee, ayé mi dọ̀wọ́ rẹ o, bá mi túnṣe sá.
Ayé mi dọ̀wọ́ rẹ.
Mo ní àdúrà ló ń gbà. Ayé mi dọ̀wọ́ rẹ o, bá mi túnṣe.
Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi.
Ó, ayé mi dọ̀wọ́ rẹ o, bá mi túnṣe sá.
Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún
Ó, ilé mi dọ̀wọ́ rẹ o, bá mi túnṣe.
Ayé mi dọ̀wọ́ rẹ.
Lórúkọ Jésù, ayé mi dọ̀wọ́ rẹ o, bá mi túnṣe.
Ayé mi dọ̀wọ́ rẹ.
Ọwọ́ rẹ dà. Ayé mi dọ̀wọ́ rẹ o, bá mi túnṣe. Lórúkọ Jésù, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe.
Ayé mi dọ̀wọ́ rẹ.
Bá mi túnṣe. Ayé mi dọ̀wọ́ rẹ o, bá mi túnṣe. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi, ó yá, bá mi túnṣe.
Bá mi tún ṣe.
Mi gbọ́, bá mi túnṣe.
Bá mi tún ṣe.
Ó yá, túnṣe kíákíá.
Mi tún ṣe. Ó yá, bá mi tún ṣe.
Bá mi
Ó yá, lórúkọ oníkó ìjàkadì kó gbà ṣẹ́gun.
Bá mi ṣe.
Bá mi tún ṣe. Bá mi Ó yá, bá mi tún ṣe.
Tún ṣe. Bá mi tún ṣe.
Ọlọ́run lẹ́sìn, bá mi tún ṣe.
Bá mi tún ṣe.
Lórúkọ Jésù.
Bá mi tún ṣe.
Lórúkọ Jésù.
Bá mi tún ṣe.
Lórúkọ Jésù.
Bá mi tún ṣe.
Bá mi tún ṣe. Ó yá, kọ́lé òkútu yà mí tún. Ó yá, kọ́ yá, orúkọ Jésù tún ṣe. Ó yá, tún ṣe. Ó yá, tún ṣe. Ọlọ́run àtúnṣe o. Ó yá, tún ṣe. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Bá mi tún ṣe.
Bá mi tún ṣe. Ó yá, kó tún ṣe. Ó yá, kó tún ṣe.
Bá mi tún ṣe.
Kó tún ṣe. Kó tún ṣe. Olúwa tún ṣe.
Bá mi tún ṣe.
Olúwa tún ṣe. Olúwa tún ṣe.
Bá mi tún ṣe.
Olúwa tún ṣe. Olúwa tún ṣe. Olúwa tún ṣe.
Bá mi tún ṣe.
Olúwa tún ṣe. Olúwa tún ṣe. Olúwa tún ṣe.
Bá mi tún
Ọwọ́ rẹ̀ dà. Ó yá, tún ṣe. Ó yá, tún ṣe. Ó yá, tún ṣe.
Bá mi tún ṣe.
Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ní ìgbà tí èèyàn bá tọ̀ Ọlọ́run lọ, n fẹ́ kó mọ̀ pé ọ̀dọ̀ dókítà ló wá o. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bẹ́ẹ̀. Ẹni tó lọ sọ dókítà kò lọ bá fún dókítà pé ara mi pé ó wá fún àtúnṣe ńlá ni. Nígbàkigbà bá ti wá sí iwájú Ọlọ́run, ó wá fún àtúnṣe ni. Olówó ẹlẹ́dàá rẹ̀ kò sọ pé òun ò ní nǹkan kan ò ní wọ́. Ó ní òun ó sọ̀rọ̀ tó ti wọ́, òun ó sọ di títọ́ ni. Bẹ́ẹ̀ kò sọ pé kò ní wọ́. Sátánì lè wọ́, ṣùgbọ́n ó wá ní kó gbé padà tọ̀ mí wá. Bí Sátánì bá tiẹ̀ wọ́, òun ó tún ṣe. Òun ó sọ ohun dọ̀tun, òun ó sọ ohun tuntun kan èyí tí ó wù jáde nísinsìnyí. Ó sọ fún Jésù, ó tó gẹ́ o, ọ̀rọ̀ rẹ mo tọ̀ wá. Ó ní o kì í ṣèdí láti parọ́. Ó ní Ọlọ́run, ó ní o gbé ọ̀rọ̀ rẹ ga ju orúkọ rẹ lọ. Ó mà ní kí n gbé ẹ̀rù mi wá. Ó ní kí n gbé ẹ̀rù ayé mi wá. Ayé mi sẹ́, ó ń fẹ́ àtúnṣe. Mayado prataida basaida. Mo fẹ́ rí ìyàtọ̀ agbára rẹ. Mo fẹ́ rí ìyàtọ̀ ìrànlọ́wọ́ rẹ. Mo fẹ́ kó kọ́ mi mọ̀ ń ṣe. Mo fẹ́ kó kọ́ ayé mi mọ̀ ń ṣe. Mo fẹ́ kó kọ́ ìrìn àjò mi mọ̀ ń ṣe. Mo fẹ́ di ẹni mọ̀ ń ṣe o. Wàyídà kàtàìdà. Mo fẹ́ di ẹni mọ̀ ń ṣe. Wàyídà káyìlìbà ṣáìdà. Mo fẹ́ di ẹni mọ̀ ń ṣe. Àìdà kúta libakapaida. Mo fẹ́ di ẹni mọ̀ ń ṣe ní orúkọ Jésù. Mo fẹ́ mọ̀ ń ṣe ní ọdún ìṣẹ́. Àìdà kúta yàdà. Mo fẹ́ mọ̀ ń ṣe. Bó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Arákùnrin kan sọ̀rọ̀ ńjọ́ kan, ó ní pé gbogbo èèyàn kan ń wò mí bẹ́ẹ̀ pé tí ò mọ nǹkan kan tó ń ṣe. Wọ́n ní nígbà tó ń bá rìn, wá wò bẹ́ẹ̀ pé ìyẹn bọ́bọ́ yìí tiẹ̀ mọ nǹkan tó ń ṣe sá. Lóòótọ́ orírun ò sì dàrú, bẹ́ẹ̀ lòun sì mọ ohun tó ń fẹ́ fún ayé ara òun. Ṣùgbọ́n ayé ò rí ohun tẹ́ ẹ fẹ́ kán rí, wọ́n rí bẹ́ẹ̀. Nígbà tó ń bá fẹsẹ̀ rìn, tó ń fẹsẹ̀ rìn, tó ń fẹsẹ̀ rìn, wọ́n ò gbé eléjé lè tiẹ̀ mọ nǹkan tó ń ṣe sá. Nínú àwọn míì àtúnpè òun pé wá wá wá, kí ló rọ́ọ̀lù ẹ̀? Ìjọ mọ tó ń ṣe ọ́. Òun ṣàìsàn, orí òun sì pé ohun tí wọ́n fẹ́ rí ni wọ́n rí. Ògo bújáde, ẹwà farahàn látòní lọ. Gbogbo ohun táyé fẹ́ rí inú ayé mi fún ògo, ó yẹ bẹ̀rẹ̀ sí jáde síta. Wọ́n fẹ́ rí pé o ti nílé, wọ́n fẹ́ rí pé o ti ríṣẹ́, wọ́n fẹ́ rí pé o ti lọ́mọ, wọ́n fẹ́ rí pé o ti rọ́kọ, wọ́n fẹ́ kó ti pé ìfọ̀kànbalẹ̀ kó ti wọlé wá. Ohun táyé fẹ́ rí inú ayé mi pé gbogbo rere ní orúkọ Jésù, ó yẹ farahàn. Ayé bẹ́ẹ̀ ti mọ̀ pé o ti níwèé ìgbélú, ìjẹ́ o lè wálé, ìjẹ́ o lè padà. Màyàdà kúta librada yé, ó yẹ jáde nínú ayé mi. Mazoto bragada, mazike de batada, mayatotototo leba, maloprataliga, mayakuta librada, mayakuta ligede, mayakuta librada, mayakuta ligede, oya masoto tolegaba, rekapato ligaba, mayagado sotolea, lepratata, rakapaligada, leprataligada, oya ní orúkọ Jésù, gbàdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi mẹ́ni tó ń jẹ́ Kẹ́mi, ṣùgbọ́n mo ń gbọ́ ohùn yẹn, mo gbọ́ Kẹ́mi, ó ti kọ́ lọ, mo tún gbọ́ padà. Ẹni tó bá ń jẹ́ Kẹ́mi tàbí orúkọ rẹ̀ jẹ́ Kẹ́mi lónìí, mo gbàdúrà fún ọ kí ọwọ́ Ọlọ́run kó wà nù ayé rẹ̀. Lórúkọ Jésù, gbogbo tó bá ń dà ọ́ láàmú, gbogbo tó ń bẹnu ayé rẹ̀, lórúkọ Jésù lónìí, mo ní kó dáwọ́ dúró. Ìwọ ìjì, ní orúkọ Jésù, ó yá dáwọ́ dúró. Mo ní gẹ́gẹ́ bí orúkọ rẹ lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fi ògo kẹ́ ọ. Mo ní kí Ọlọ́run kó fi ẹwà kẹ́ ọ. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bò ọ́ láṣìírí. Mo ní má bẹ̀rù, àṣírí rẹ ò ní tú. Bẹ́ẹ̀ ni Olúwa mi ní kí n sọ fún ọ pé má bẹ̀rù, àṣírí rẹ ò ní tú. Ọlọ́run yóò bò ọ́ láṣìírí rẹ. Ayé ò ní fi ọ́ ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, jẹ́ kí àkókò ayọ̀ mi kó dé kíákíá. Jẹ́ kí àkókò ayọ̀ mi kó dé kíákíá. Àkókò ayọ̀ mi mo ti wá tọ̀ wá bàbá. Olúwa, jẹ́ kí àkókò ayọ̀ mi, mo ní kó dé kíákíá. Mo ní kí àkókò ayọ̀ mi, mo ní kó dé kíákíá. Ọmọlọ́run, gbàdúrà sọ́dàdúrà ní orúkọ Jésù. Olúwa, mú àkókò ayọ̀ mi. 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 Mo ní kó dé kíákíá. Àkókò ayọ̀ mi kó wọlé tọ̀ mí wá. Àkókò ayọ̀ mi kó wọlé tọ̀ mí wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ yẹn kan tó mọ Yorùbá kà kó bá mi ṣí Genesis 27 verse 37 to 40. Genesis 27, a ó ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Genesis 27 verse 37. Hallelujah.
Ísákì sì dáhùn, ó sì wí fún
Isaac yẹ bẹ́ẹ̀ ni.
Ó sì dáhùn, ó sì wí fún Ísọ̀ pé, Wò ó, èmi ti fi ohun ṣe olúwa rẹ àti gbogbo àwọn arákùnrin rẹ ni èmi ti fi ṣe ìránṣẹ́ rẹ, àti ọkà àti ọtí wáìnì ni mo fi gbé e.
Bẹ́ẹ̀ ni.
Èwo ni èmi ó ha ṣe fún ọ nísinsìnyí, ọmọ mi? Ísọ̀ sì wí fún bàbá rẹ̀ pé, ire kan ṣoṣo ni o ní ire kan ṣoṣo ni o ní, ìwọ bàbá mi, súre fún mi, àní fún mi pẹ̀lú, bàbá mi. Ísọ̀ sì gbé ohùn rẹ̀ sókè, ó sì sọkún. Ísákì bàbá rẹ̀ sì dáhùn, ó sì wí fún un pé, wò ó, ibùjókòó rẹ yóò jẹ́ ọ̀rá ilẹ̀ àti ibi ìrí ọ̀run láti òkè wá. Nípa idà rẹ ni ìwọ ó máa gbé, ìwọ ó sì máa sin arákùnrin rẹ.
Pé
Yóò sì ṣe nígbà tí ìwọ bá di alágbára tán, ìwọ ó já àjàgà rẹ kúrò ní ọrùn rẹ.
alágbára àjàgà rẹ̀. Hallelujah. Hallelujah. Ó sọ fún, ó ní pé òun ti fún un ní ìbùkún yẹn o, ṣùgbọ́n ìgbà tí ìwọ bá di alágbára tán, ó ní àjàgà yẹn yóò bọ́ lọ́rùn rẹ lónìí. Kí a tó lọ, mo fẹ́ kí èèyàn tó wà, mo fẹ́ kí ẹ bá mi gbé òróró wá. Ẹ̀wọ́ tó bá wà lórí tó wà lórí tó wà ní ilé, mo fẹ́ kí gbogbo èèyàn kó òróró, mo fẹ́ kó fi sọ́wọ́ rẹ, kó wá pàṣẹ ìṣeré sínú ayé rẹ pé látò lọ gbogbo ohun tí bá ti fi ọwọ́ yìí ṣe o, kó bẹ̀ sí jásire fún mi. Ohun tí mo ti ń ṣe lásẹ̀ tátẹ̀yìnwá tí ń bọ́ mọ́ mi lọ́wọ́ lónìí, ire kó dé bá mi. Ó ní tí o bá ti di alágbára, ó sọ fún Jésù, Olúwa sọ mí di alágbára. Ó nígbà tó wá ti di alágbára tán o, ó ní àjàgà yẹn wà bọ́ lọ́rùn rẹ̀. Ó porúkọ Jésù, Ọlọ́run sọ mí di alágbára lónìí, àjàgà kó bọ́ lọ́rùn mi. Olúwa sọ mí di alágbára, àjàgà ṣètì, àjàgà múbọ́, Ní orúkọ àjàgà ìfàsẹ́yìn, àjàgà ìtìjú, àjàgà ẹtì, kó bọ́ lọ́rùn mi lónìí, kó bọ́nú ayé mi lónìí. Ní orúkọ Jésù, kó bọ́nú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, kó bọ́ lórí iṣẹ́ mi. Àjàgà, àjàgà, àjàgà ọ̀tá, ó yá bọ́lulẹ̀, bọ́ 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 lọ́wọ́ mi látòní lọ. Ní orúkọ Jésù, bọ́ lọ́wọ́ mi látòní lọ. Ní orúkọ Jésù, bọ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ bá wà nílé tàbí wà lóye, mo fẹ́ kẹ́ mú òróró, mo fẹ́ kẹ́ fi sí ọwọ́ yẹn. Bí látọ̀ lọ, agbára àṣírí lónìí kó wọnú ọwọ́ yẹn lọ. Mo ya òróró ìsí mímọ́ ìwọ Ọlọ́run alààyè. Eléyìí táwọn èèyàn gbé dání ní orí eléyìí tá a gbé dání níbí yìí, agbára àṣẹ ńlá kó wọnú rẹ̀ lọ. Ìwọ àjàgà, ìwọ àjàgà ẹtì, àmúbọ́ àti ìtìjú, ní orúkọ Jésù lónìí, ó yá ẹ já dànù. Ọlọ́run tó nílẹ̀, mazuta lè prataya, mayatoto lè prata lè gada, malopreta lè gadaba, masuto bregedegabo. Ní orúkọ Jésù, gbogbo àjàgà, ó yá ẹ já dànù, ó yá ẹ já dànù, já dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ogun ayé mi máa jáde lọ o. Mo fẹ́ kó ọmọ kan gbé káàkiri láti fi òróró yẹn sọ wọn. Ogun ayé mi máa jáde lọ, jáde jáde o, nínú ayé mi, aláṣẹ ilẹ̀ ló ní ó jáde. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ, jáde jáde o, nínú ayé mi,
aláṣẹ ilẹ̀ ló ní ó jáde.
Ó yá, ogun ayé mi máa jáde, ogun àṣetì, ogun ayé mi máa jáde lọ, jáde jáde o, nínú ayé mi,
aláṣẹ ilẹ̀
ló ní ó jáde. Ẹ jẹ́ ká dìde dúró, gbogbo yẹn kò dìde dúró. Ó nawọ́ rẹ síwájú Ọlọ́run. Ìwọ Ọlọ́run tó dá ọwọ́, tó dá ọwọ́ mi, tó fi àṣẹ síbẹ̀ lónìí, ìwọ ọwọ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ìdáwọ́lé mi látòní lọ lórúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Wọ ìdáwọ́lé mi gbogbo, bó ní bá ti fi ọwọ́ yìí ṣe lónìí, gbogbo bá ti fọwọ́ ìkàn, ohun tó ti dòkú kó di ààyè ní orúkọ, bẹ̀rẹ̀ sí súre sínú ọwọ́ rẹ lọ́wọ́ báyìí. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ọlọ́run alààyè tó pọ̀ nípa tagbára, ní orúkọ Jésù, ọwọ́ mi dọwọ́ rẹ, Olúwa súre fún. Ọwọ́ mi dọwọ́ rẹ, Olúwa súre fún. Àṣẹ ńlá kó wọnú ọwọ́ yìí lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa wọnú ọwọ́ yìí lọ. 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 Ọwọ́ àwọn èèyàn yìí, ó yá gba ire wa. Ọwọ́ àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ó yá gbàdúrà. Ohun tó fẹ́ fọwọ́ rẹ ṣe, bẹ̀rẹ̀ sí sọ. Ó yá bẹ̀rẹ̀ sí fún ohun tí ó fẹ́, bẹ̀rẹ̀ sí sọ ohun tó fẹ́ fi ọwọ́ náà ṣe. Àìndàlàwọ̀ sàyíra àìndàlà àtàlíbà tó tàlíyàdà. Mo ní kó fẹ́ ọgbọ́n kó gbàdúrà sẹ́wọ́n tí o fẹ́ fi ọwọ́ náà ṣe. Àndòlàbọ̀ sàtìdàdúrà ó tàyà. Mo ní kó ọwọ́ yìí lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di àyè. Ohun tí bá ti dáwọ́ ilé kó di àyè sẹ́ lẹ́pẹ̀tọ́ bèrèdàdọ́sì. Mo ní kó gbàdúrà, kó béèrè ohun tó fẹ́ fi ọwọ́ rẹ ṣe látòní lọ, láti sísìn lọ. Àṣẹ Ọlọ́run lórúkọ Jésù kó wọnú ọwọ́ náà lọ. Mo ní kó wọlé, kó wọlé, kó wọlé, kó wọlé, kó wọlé, kó wọlé, kó wọlé ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àṣeyọrí kó wọnú ọwọ́ náà lọ. Gbogbo ogun ẹtì lórúkọ Jésù kó jáde, kó jáde, kó jáde, kó jáde. Ọwọ́ náà kó gba ire, ọwọ́ náà kó gba látòní lọ. Ọwọ́ náà kó mọ ìyàtọ̀ fún rere. Ọ̀yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọwọ́ yìí kó bẹ̀rẹ̀ sí ṣe rere, ọwọ́ yìí kó bẹ̀rẹ̀ sí di gbígbé ga, ọwọ́ yìí kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún rere. Ọwọ́ mi dọwọ́ rẹ ní orúkọ Jésù. Òun ayọ̀ òní gbẹ̀ǹbẹ̀. Àlàtàlídà làbàṣà làtàlíbà dàdàyà mazata talibratalibaya masuto bratale masuto tolibredele malapretelebaga mazuto toleba. Mo ní kó rí bẹ́ẹ̀, mo ní kó rí bẹ́ẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ayọ̀ kó wọnú ọwọ́ náà lọ. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá o, Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi.
Mi.
Jésù ṣe fún mi ò bá.
O bàbá.
Ohun tí mo béèrè, ohun tí mo béèrè lọ́wọ́ rẹ, Jésù ṣe fún mi.
Jésù
Jésù ṣe fún mi.
Ṣe mi o bàbá.
Ohun tí a béèrè, ohun tí a béèrè, bàbá o, Jésù ṣe fún mi.
Ṣe
Ọlọ́run o, Jésù ṣe fún
Jésù mi o bàbá.
ohun tí mo béèrè, ohun tí mo béèrè,
Béèrè Jésù ṣe fún mi.
bàbá mo dúpẹ́, o ṣé bàbá o,
Jésù ṣe fún mi o bàbá.
ṣe fún mi. Ohun tí mo béèrè, ohun tí lọ́wọ́ rẹ o.
Ohun tí mo béèrè
Badali brato blegadosi talaba.
ṣe fún
Malobre gado pretele alababo sikaba.
Jésù ṣe fún mi o bàbá.
Lembre tolobraga. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Ọlọ́run
Ohun tí mo béèrè
o. Ayọ̀ wọlé wá, ìbùkún kó dé, oríire kó ṣẹlẹ̀, ṣe fún mi bá.
ṣe fún mi. Jésù fún mi o bàbá.
Mi ní sọ tí n bá gbọ́ bá a ṣe ń kọ Olúwa níbi kò sẹ́ni tó wọnú àdúrà ẹ lọ tí ó lọ lọ́wọ́ òfò. Ó ní ohun tóun ó máa ṣe nìyẹn, ó ju èmi lọ kí èmi lọ jókòó síbi kan. Ṣùgbọ́n ẹni tó bá ti wọnú àdúrà yìí wá, ó ní kò ní lọ. Ó ní ó ju ìwọ tó ń sọ̀rọ̀ yìí, kó ìwọ kó tiẹ̀ tó o sì ń bẹ̀, èmi ó ṣe ohun tí èmi fẹ́ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tó dúró ti ọ̀rọ̀ rẹ̀ tí yìí ń parọ́, gbogbo àwọn èèyàn yìí bẹ̀rẹ̀ sí bèrè ohun tó fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́wọ́ òfo ò ní kúrò ń bí. Ẹ̀yin tẹ́ wà lórí fóònù, ẹ̀yin tó wà lórí láìn, níbikíbi tó bá wà, lórílẹ̀‐èdè tó bá wà, níndà lọ sí ka ilà ìdá aka ìdá asa ìdá kula asa ìdá kaida yìí. Ma'afa ali ali bra usu kaliba olabo sakataya. Malabredo lo si telebrada. Lọ́pẹ̀tàlí ìdáyé. Ohun ayọ̀ ńlá tó béèrè bàbá, kò sóhun tó gbé wá tí wọ́n Ọlọ́run ò lè ṣe, kò sóhun tó kà ọ́ láyà ń bí yìí. Bàbá, gẹ́gẹ́ bí wọ́n ti béèrè, Ọlọ́run tó dúró ti ọ̀rọ̀ rẹ̀ tí ń parọ́, ní orúkọ Jésù ń bọ́lẹ̀ wọ́n ẹ̀rí kó bẹ̀rẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Gbé omi náà sókè, mo yá omi ìsímà, agbá Ọlọ́run kó wọnú omi lọ. Omi gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, mo ní kó mú ìwòsàn wá. Agbé omi sókè ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tó bá ti lo omi yìí ní orúkọ Jésù, mo ní kó já fún ìyanu. Ẹni tó ń wá ọmọ mẹ́ta wàhálì kílà á fàdídà wà ilà kílà àṣà, orí ọ̀fẹ́ ẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mẹ́la ulakuta libra dalibo sí tẹ̀lé a bá ulakula ó sì kélé báyà láti mọ̀ pé òun ni Ọlọ́run tí kì í parọ́, tí kì í ṣèké. Lìdá akula ó sì kálíba ó làbáyé rìkà ilẹ̀ kì í sì kálíà ó ó yá, ìyanu náà kò gbà á. Mayadabo suta, orí ọ̀fẹ́ lọ́run dájú nù ayé rẹ bẹ́ẹ̀, ó sì yin Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì rí. Kó tó dóṣù tó ń bọ̀, mo ní kí ayọ̀ rẹ kó di rẹpẹtẹ, mo ní kó pọ̀ sí ipò tó fẹ́ wà kó jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn o, every second Saturday of the month ní àkókò ayọ̀ mi. Ẹ ká sọ fáwọn ènìyàn ẹ àlákòókò Aago 9 ló yẹ ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́. Kò ń sọ̀rọ̀ African time because àwọn tó wà lórí line ti wà láago 9, so yẹ ká wá lákòókò aago 9 yẹn ni ká máa bẹ̀rẹ̀. Ọlọ́run á sì ràn án lọ́wọ́, Ọlọ́run á sì bùkún wa, eré ayọ̀ yóò sì tẹ̀ ọ́ lọ́wọ́. Bó o ṣe ń lọ báyìí, ó yá kọjá lọ sínú rẹ̀ ní orúkọ Jésù. Kọ́sẹ̀ tó parí tá a fẹ́ mú ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, ògo kó fara hàn, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó bọ́ ọ lọ. Adábù ènìyàn tó lóun ó dùn wájú rẹ̀ pé ẹ ó ń béèrè ẹ bọ̀, ibikíbi tó bá dó sí, mo ní kí ní Ọlọ́run kó jó lónìí ẹ. Ire tó gbà kó bọ̀ kalẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín. Ọmọ ìgbàlà kí hallelujah. Sọ di 21. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gbà o.